Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. So anything you hear there, everybody on this app, Justice for Mohbad, is an adult. I think it's supposed to be 18 and over. 18 and over is an adult. You can believe whatever you want to believe. Just like I have my own opinion about Oyede Bisola, I have my own opinion, my own independent opinion. It's not someone told me about Andy. I have my own personal opinion about Gracie. I have my own personal opinion about Muyiwa. I have my own personal opinion about each and every, about every host, about every panelist tí mo mọ̀. I have my own opinion about Olori Ebi. I have my own opinion about Lighton. I have my own opinion about everybody tí mo bá mọ̀, about Bukky Jesse, about Comfy, about Vengeance. I have my personal, independent, uninfluenced opinion. Everybody is also free to me. To your tent, O Israel, your prerogative. Que sera, sera. If it pains you after formulating your opinion and you are pained to your bone marrow, then do your worst. I can't say read my lips because you can't see my lips, but hear me well. Do your worst. Do your worst. Do your fucking worst. Àwọn èèyàn ti ń drag ra wọn látijọ́ àtijọ́ wo náà ti ń drag tàná, wọ́n drag ọba Ilé Ifẹ̀ yẹn, kí ló me, I don't really know all these celebrities gan. Kí lorúkọ fáyín fáyín ọba Ilé Ifẹ̀ yẹn, Ọ̀jájá? Wọ́n drag ẹ̀ títí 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 náà, wọ́n drag ẹ̀, wọ́n gbélẹ̀ náà ni. Àwọn èèyàn drag, kí lorúkọ Jagaban, this girl Àbíkẹ́, wọ́n drag ẹ̀ títí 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 gbà tó drag ẹ̀ títí ó joyè ọba bọ́ba jíjí wà àbí kí lọ́ọ́ òjò tó jẹ́. Some dragging leads you to your success. Some draggings, they just drag náà ni. A ti drag Bukky Jesse títí títí títí, wọ́n drag Comfy títí tí a ti drag ara wa títí títí lórí ìkànnì yìí. Dragging na dragging, dragging na water drag. Èmi náà ti drag àwọn nǹkan, even though me, I don't drag that much. Àpọ́nlé ni málà, Awúsá làwúsá ń jẹ́. Okay? I hate threats. I am an individual. Just like everybody is an individual, you can form your own opinion. I am never going to call Sammy Jojo anti-justice. In my definition, I am never going to call Lighton anti-justice. Some sectors call Lighton anti-justice. Can you imagine? Some sectors, some people. Some people call me anti-justice. Some people call Bukky Jesse anti-justice. Bukky call some people anti-justice. Comfy call some set of people anti-justice. Some set of people call Comfy anti-justice. Some people call Andy anti-justice. Andy call some people anti-justice. Ziggy zaga, ziggy zaga. So fall in line. Choose your anti-justice or justice section and join them and campaign for it. Lórí ìkànnì yìí o, I remain resolute. Kò sí nǹkan kan, mímì kan ò lè mì mí. Mímì kan ò lè mì mí. They want to laugh at me, let them laugh. He who laugh last, laugh best. It's not gonna be the laugh last. Èmi mọ̀ dájúdájú nínú ọkàn mi, I'm gonna have the best laugh lórí ìkànnì yìí. Ìgbà tẹ drag mi níjọ́ kìíní 2023, gbogbo ayé dé, gbogbo yín drag mi. Èmi ló ní best laugh. Torí gbogbo ètò ẹni mental problem sìn táwa ti rí 2 years ago ni. Ìgbà tí mo ní ẹ má dáwó sínú GoFundMe tí gbogbo yín Come against me. Èmi ló sì ní best laugh lẹ́ni ìsìn. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tá a sọ tí Susan pé wọn ò gbé nǹkan kan lọ, àwa la sì ní best laugh in anything that has to do with justice for Mohbad. I say it and I say it unapologetically. Àwa, èmi àti Susan, we are still the one that have stand firm on justice for Mohbad. Any other person is secondary. Àwa tí ń bá bàbá Mohbad sọ̀rọ̀ kó tó bẹ̀rẹ̀ sí wá sórí justice orí TikTok. We brought the information. Èmi ló kọ́kọ́ dárúkọ Múyìwá ní orí ìkànnì yìí. Èmi ló kọ́kọ́ sọ̀rọ̀ Múyìwá. Èmi ló kọ́kọ́ sọ pé bàbá Mohbad this. Àwa la kọ́kọ́ sọ̀rọ̀ DNA. Àwa la kọ́, name it. Ìgbà tí kí ló ń kọ́ gẹ̀ yẹn jẹ́ Ada Universe ta decide lọ, ẹni wá sọ pé Odumosu, àwa, èmi yìí ni mo kọ́kọ́ condemn Odumosu. December, January 1st, 2024, even before the public knew Baba Mohbad had changed his lawyers, èmi ló kọ́kọ́ sọ. Èmi àti Kudi, gbogbo wa jà lórí fóònù ni. We were on the phone January 1st, 2024 for over 10 hours. Mo ní Sambada ah nígbà Odumosu. It's not a I'm not saying it's not a good lawyer. I'm saying it's not a perfect fit. So who wants to say àwọn làwọn sọ pé kò dáa? Èmi ló sọ, èmi yìí ni mo sọ. The reason why we said we are going to go with Smith and Bankole, we are not going to align with Odumosu. When Odumosu said pé kò sí nǹkan kan lára Mohbad, there was nothing on Mohbad, I came against him. Àìmí ló bá QH Radio, mo bá QH Radio jà on WhatsApp. A pè, I think about three or four times we spoke on WhatsApp. So what is it? Tí mo tiẹ̀ tún sọ fún QH Radio, there was even about 3 or 4 months ago, I met him on Jokem's platform. Tí mo ní, "Hello sir, ṣé ẹ rántí mi? Ẹ rántí mi? Ọ̀rọ̀ báyìí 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 níjọ́ tẹ́lẹ̀ wà ní Cairo." Wọ́n ní, "Ah, kò yẹ mí ń gbà yẹn ni." Mo ní mo sọ fún yín, ẹ má fi owó bàbá Mohbad jẹ owó. If you don't have discipline, money is powerful. Even Tinubu said it. What money cannot do, more money will do it. More money will do it. Money is powerful. Kò sí ẹni tí ò bá tí ì rí owó, ìwà oníwà ló ń wù. Ẹ jẹ́ kí múlà kó tẹ̀ lọ́wọ́. Ẹ rí pé téèyàn bá fẹ́ tọrọ owó lọ́wọ́ yàn, á máa ṣe màmá. Tówó yẹn bá débẹ̀, á ní kí ni owó tó níye kan, àbùkù kàn án ni, because owó yẹn ó ti gbà. Ìwọ fẹ́ gbéṣẹ́ fún yàn, kó kọ́kọ́ fún lówó, ó ò ní rí mọ́. Jẹ́ kó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, mummy, mama, màá bá yín ṣe, màá ṣe kíní kan, sanwó fún náà. Wọ́n máa pè é ni, wọ́n á máa pè é báyìí ni. That is what money can do. 30 shekels. Judas Iscariot sold Jesus out with 30 shekels, 30 shekels, 30, 30 péré. Owó ó ní agbára. Personally o, I'm going to put it in the public. Personally, I do not agree any money should be donated to any particular NGO that is fighting for justice for Mohbad, including Maxwell. Because ẹ lè máa kó owó sí ọ̀dọ̀ ẹni tí ó fẹ́ ṣiṣẹ́ fún yín o. Okay? But they said they have a way of doing their own accountability with receipts, and they will be publishing it. Inú àkáǹtì yẹn ni mo ní kán kówó sí o. And I have sent the receipt that was sent to me by Liz Diamond. I have sent it to them. So, funfun nẹ́nẹ́, mo wẹ̀, mo yán kọ̀ǹkọ̀n o. Mo wẹ̀, mo yán kọ̀ǹkọ̀n. Èmi, àbàwọ́n kékeré kan, blemish kékeré kan kò ní sí lára mi. Even if you chat me ní kọ̀rọ̀ or you chat me ní gbangba, it's one and the same ní màmá sọ. So I have no fear.
Anybody that have my recordings, please, you are not doing it without a consent. You are doing it with a consent. I am giving you the consent to bring it to the public. Ìgbà tí Lighton sọ pé òun máa fún wa ní owó, ìgbà tí Lighton pè mí tí mo ní pé account number, mo wá ju account number sí, ó láwọn ọ̀rẹ́ òun máa fún wa lówó. Ìgbà tí Lighton wá ní Supreme, má bínú o, òun ti send owó tòun o, but àwọn ọ̀rẹ́ òun sọ wípé àwọn ti san owó sínú NGO Yomi. Mo ní Lighton, mo ní justice, àpò justice náà ní NGO Yomi. Mo ní èwo ni ti má bínú ń bẹ̀? Mo ní mi ò bínú, is one and the same. Nǹkan tí Yomi ò sí ń bẹ̀, Lighton ò sí ń bí báyìí, ẹlẹ́dàá àwọn méjèèjì wà ń bí. Nǹkan tí mo fi fún Lighton lésì nìyẹn. Mi ì sọ pé why kan ṣe máa lọ sanwó sínú NGO Yomi, why this, why that? No, because mo believe pé Yomi náà wá justice ni. So when they said they donated money, tẹ bá rí Lighton kẹ bí mi ò ní pa irú ẹyọ kan báyìí lẹ́yìn. If she recorded the conversation that day, let her bring it out. Let her bring it out. Mo ní ó láwọn ọ̀rẹ́ òun gbogbo wọn sọ pé àwọn ti fi owó sínú NGO Yomi. Mo ní that's fine. Mo ní no problem at all. Why tẹ̀sẹ̀ pé kí n má bínú, èwo ni ti bínú nínú ẹ̀? Mo ní it's one and the same justice pocket ni. One and the same. Anyway, any questions? Ọmọọba, ẹ sọ̀rọ̀.
Kò sí much mọ́, Supreme. Ká tilẹ̀kùn ni àdẹ́wà ṣe ètò kù lálẹ́ or over the weekend. Bàbá Mohbad ti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá, ó dẹ̀ tuntun lọ léni. Then we can discuss that one later. What do you think?
Ṣé ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí bàbá Mohbad lọ lẹ́nìí? First of all, lánàá yẹn, before anybody came to life, when Baba was at Berekete, this platform, may God bless that platform, Fini àbí Fini platform.
Ó ti lọ léni.
They were the only ones streaming Baba Mohbad yesterday when he was there, and I went on their platform. I was the first person to comment on the lawyer. That lawyer, even though now I know some things now tí mi tiẹ̀ tún lè sọ ní public, because mo tiẹ̀ ti lọ bèrè, mo ti lọ ṣe findings mi. That lawyer is superb.
Ó sound very good.
Bàjẹ́, èmi ló kọ́kọ́ sọ lórí Fini lánàá ní òru ìgbà tó ń stream show yẹn gangan. They can bear me witness if they are there. Lawyer yẹn bam bam ni. And it's not a fan.
Ó sound very good. Ó sound very good.
Bam bam ni lawyer yẹn. Now, Baba Mohbad, I think game up. Game up. If you truly want justice, I'm not interested in what you are interested in, which is your royalty. I know some things now I cannot say. Wọ́n fi rán mi. But Baba Mohbad, I think it's time. Alẹ́ mi ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ 500 yẹn, 500 yẹn tó sì fún yín lè ní yẹn tó sì ní pé kán kó fún yín yẹn. Mi ò ní fún yín mọ́ o. Mi ò ní fún yín mọ́.
Supreme.
Sir.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ nǹkan tó ń ṣe. Má sọ̀rọ̀ lọ síbẹ̀.
I thought so. Okay.
Because when it was late yesterday that I discovered that Baba went to Berekete. Somebody called me. I said, "Run you." Then I opened up with the TV. I put on Berekete and I tried to show to that area. Because it's not me, I don't just listen. You understand me? When people talk, I look at the body language. You understand me? And I can read the body language of Berekete. Okay. We wait and see. Berekete knows what he's doing.
You understand me? Giving Joseph Aloba 500, he knows what he's doing. And part of it have been revealed this morning for you to know that he knows what he's doing.
I think he used money as a bait.
And that is it. And you see, that lawyer that is handling the DNA now, to be honest, when I listened to that lawyer yesterday, that lawyer spoke very well. He knows what he's doing. The question is this: will they allow him to do what he know that is the best? I mute.
My answer to that is, my own answer to that is, if it's a professional, you have to have professional integrity. That is why I don't like Shitu at all. Shitu has no integrity. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà báyìí. Contrary to the opinion of some fools, èmi ní integrity to the core nínú ayé tá à ń gbé yìí, on or offline. Uh-uh. There are some things o ò lè sọ nípa mi. O ò lè sọ nípa mi. Maybe sometimes wọ́n ní pé ọmọ yẹn o, ah, ó stubborn o, kíní kan kíní kan, kò ń bínú o, but tó bá ti bínú kò ń gbọ́ mọ́. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé àwọn èèyàn lè sọ pé, "Ah man, you nailed it, that's me." Àwọn nǹkan wà tó jẹ́ pé o ò lè sọ nípa mi. Èmi, if that lawyer, the way he sounded yesterday, okay, if he's gonna put actions to that word, tó bá fẹ́ kó compromise, he needs to excuse himself. Pé, "Ah no, I won't be able to do it." Nítorí ẹ̀ mo ṣe fault Shitu. After you saying, he said that nobody can overturn the DPP's advice. Ó tún ṣẹ̀ṣẹ̀ wá gba 5 million lọ́wọ́ wọn because wọ́n ní pé kó lọ appeal. Ó yẹ kó sọ pé, "Ah, bàbá Mohbad, tí n bá gba owó yìí lọ́wọ́ yín, mo kàn gbá ni. Mo ti sọ fún yín sẹ́, nobody can overturn DPP's advice." But ó gbà á, ó wá ní wọn àwọn lọ appeal. Ó appeal, wọn wá jẹ́ dead on arrival. It's someone with no integrity. Èmi rather go hungry, mo rather wọ wig na wig than compromise my integrity. I won't do it. Anyway, mi ohun táyé bá sọ ẹ́ da, òun náà máa fi bú ẹ o, à ń kíní kan kíní kan kíní kan ayé fẹ́lẹ́. I don't kẹ́ sọ ọ̀rọ̀ torí ẹ̀ ló ṣe jẹ́ pé TSL was saying pé èmi because people were, I have changed mouths because people were bashing me. To hell with everybody bashing me. Èmi wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bash mi ni. You yourself, TSL pè mí lórí cellphone mi ńgbà kan, ó ní kí n take a break, pọ́n bash mi jù. Mo ní láíláí, I'm speaking the truth and on that truth I stand on. Ẹbí, when the bashing was even higher than this, ẹbí TSL tí n bá parọ́ mọ́, ó pè mí lórí cellphone mi pé kí n step down díẹ̀, the bashing was too much. Mo ní I am on the truth. Òótọ́ dẹ̀ ló máa lékè. Tí irọ́ bá ń lọ lógún ọdún, òótọ́ á bá níbẹ̀ ńjọ́ kan. Tó bá ti yá mi, gbogbo bá a ṣe sanwó fún Yomi, màá display receipt síta, màá display àwọn receipt yẹn, because ká ní mo rántí 100,000 tí ọwọ́ ti Sami Jojo ní 1.4 million 10,000 lówó yẹn ò bá jẹ́, ṣùgbọ́n òun ti ẹ̀ rántí yẹn mọ́ because owó oúnjẹ lásán ló ẹsẹ̀kẹsẹ̀. While we saw them at the place, in fact, after that incident tí Yomi lọ sọ́dọ̀ Láti tó ní à àwọn wà nínú òrùn kínní kan, àwọn ò jẹun, gbógun ke lọ bá wọn bẹ̀ ń jọ yẹn pé àwọn ṣe máa lẹ́yìn jẹun, ṣèbí mo fún yín ní 100,000 kẹ́ fi jẹun lọ́jọ́ náà. Àwọn Láti já mi bọ́. Ẹ̀mẹ́ pé àwọn yẹn máa ń já mi bọ́ ni because wọ́n máa ń hail Yomi ni, wọ́n máa ń hail Yomi ni, wọ́n máa ń já mi bọ́ ni. Wọ́n jẹ́ ń sọ̀rọ̀ ńjọ́ yẹn, wọ́n já mi bọ́ náà ni. Wọ́n gbé wáyé tó ṣe máa ní pé ẹ̀ jẹun, á send 100,000 kẹ́ fi jẹun náà. Wọ́n já mi bọ́ ni. Mo lọ bá lọ́jọ́ yẹn pé, "Why will you say you guys did not eat?" Ó ní banana, ọ̀gẹ̀dẹ̀ làwọn jẹ lòún jẹ. Tí n bá pa irọ́ mọ́ Yọ̀mí, kí ẹlẹ́dàá Yọ̀mí fìyà jẹ mí.
Yomi ní ẹ èmi ní ká mo lọ lé ambush, òun ní káwọ́ òun kákò. Yomi, Yomi. I have stay wicked. I mean, èmi, I have. Immediately ni mo ti ṣe. Forget, you should know me by now. Mi ò fẹ́ ìdọ̀tí. Immediately, stay wicked. Immediately ni mo ti ṣe. Immediately I did. Immediately ni mo ti ṣe. Ah, you don't know me. Immediately ni mo ti ṣe o. So my people, my people, my people, I believe Baba should just give it up, come clean, and gbogbo receipt tó tender a year ago yẹn, statement of account yẹn, that one will not cut it. He needs to go and bring a statement of account that is going to show today's date from what he's going to print. Kì í ṣe tó ti gbé wá a year ago. Number one. Number two, when he collected money from QH Radio, that money that he collected from QH Radio, he puts the money in Wema's Bank. Torí QH Radio béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni kí n fi sí? Ó ní ẹ bá mi fi sí Wema account. Gbogbo
You are absolutely correct.
Wọ́n dẹ̀ mọ iye tó jẹ́.
QH Radio gave Baba Mohbad, as far as I know, on three occasions. And in that three occasion is more.
Four, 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 four.
No, what me I know, what me I know.
Okay, What do you know?
Yeah, on three occasion, and that three occasion is more than 10 million. On that three occasion, it's more than 10 million.
The first brown envelope tí QH Radio gbé fún bàbá ní ọ̀dọ̀ Oríyọmí Hamzat that Sunday was cash. 1 million ni, 1 million cash. Bàbá Mohbad, ẹ mọ̀ ẹ́ pé mo mọ̀, ẹ mọ̀ ẹ́ pé a sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ mọ̀ ẹ́ pé mo bá yín wí lórí ẹ̀, because that incident ó pẹ̀lú nǹkan tó bí Oríyọmí Hamzat nínú tó fi lóun ò ṣe mọ́, because I don't want to go into all of that, but I want to tell you, as of today now, gbogbo bó ṣe mú Spending, gbogbo bó ṣe release Spending, gbogbo what is going on now and what is not going on now, gbogbo ẹ̀ pátá ni mo ti mọ̀. Mo ti ṣe investigation mi débẹ̀. And yes, I repeat, I have investigated that Spending was not, NOT, capital letter underlined, was not maltreated, but ẹni tó sọ̀rọ̀ fún wọn, the way tó ṣe present ẹ̀ ni ó ṣe present ẹ̀ fún wọn, and they acted. Ẹni bá mọ Rotesam dáadáa, Rotesam is the most compassionate human being I have ever.
Can you, Supreme, Can you loud it again for clarification so that those people that are calling you double agents, they can rethink again?
Sir. Okay.
Can you loud it?
I'm not worried about them. I'm not worried about those ones. They are non-entities. Irrelevant people nínú ayé mi ni wọ́n. Ẹni bá mọ Rotesam dáadáa, if you are close to Rotesam, or if you ever have, Rotesam is number one person tí mo mọ̀ láyé yìí, láyé yìí tí mo mọ̀. Ojú àánú ẹ̀ ti pọ̀ jù. Tó bá fi lè Rotesam, tó bá fi lè shed tears ẹyọ kan tó bá bọ́ lójú ẹ̀, you have melted his heart. He fall easily. He's so compassionate. Wọ́n ṣe sọ fún bó ṣe act upon the fact that òun ò lè gbà kí ọmọ yẹn jìyà bẹ́ẹ̀ yẹn nìyẹn. But later we have realized that ọmọ yẹn, wọn ò fìyà jẹ. In fact, someone told me pé, "Supreme, ṣé kí n send the picture mi tó ti ń jẹun ní airport sí yín?" Mo ní, "No, there's no need." That's number one.
I have the picture as well, Supreme.
You have the picture as well? Okay.
Yes, I have the picture. I have everything.
No, mo ní Mo ní no, kò need, come and send it sí mi, mi fẹ́. So number two ni wípé It is true they handcuffed him because people said he resisted as arrest. I will not call it resist arrest. Okay? Tí èèyàn bá sáré wá bá mi sìn tó fẹ́ sáré gbé mi, I will fight back pé ah ah, kẹ́ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. He fought back because he did not know who those people were. Okay, so all fight back. So I will not define that as a resisting arrest, because resisting arrest is showing somebody the arrest warrant and say, "Hey, we have an arrest warrant for you. Can you follow us to our station?" And I said, "I'm not going," and I'm fighting back. But kẹ́kọ̀ọ́ sáré rí èèyàn, kẹ́ rush ẹ̀, kẹ́ fẹ́ bundle ẹ̀ Sir.
Supreme. Àwọn tó gbé mufti ni wọ́n wà o. He does not know them.
Mufti lọ tún wà o.
Okay.
Mufti náà tún wà. So àwọn tó gbé, and kì í ṣe ọjọ́ tí Yomi náà gbé o.
Kò ń ṣọjọ́ kóòtù ni o, kò ń ṣọjọ́ kóòtù.
Kì í ṣọjọ́ Kóòtù náà gbé o.
Ọ̀nà ilé ẹ̀ náà ti lọ gbé o.
Ọ̀nà ilé wọn lọ́mọ yẹn fẹ́ lọ ra, ṣé condom náà ló fẹ́ lọ rà ńjọ́ náà? Kí náà pè é yẹn náà? Ṣé condom náà pè àbí kíní kan ṣá? Wọn ló lọ rà, ó lọ sílé girlfriend ẹ̀ ní 4 days after court date. So kì í ṣe ọjọ́ court rárá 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 náà gbé. So 4 days after náà gbé. Ṣùgbọ́n kéèyàn kàn sáré wá báyàn, kó sáré fẹ́ bundle yàn, èèyàn máa fight back. Adrenaline ẹ̀ máa kick in, ó máa jàporó, ó máa fight back because he thought pé wọ́n fẹ́ kidnap ẹ̀ ni. So there's been a misconceptions, different misconceptions. So tá a bá sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún Rotesam, ah, mo ti mọ̀ pé Rotesam òun olójú àánú ni. Rotesam olójú àánú ni. Is so.
Ṣé wọn mọ owó tí Rotestam ná nínú justice for Mohbad ni?
Wọn ò lè mọ, wọn ò lè mọ.
Rotestam ń ṣẹni tó ń jáde tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹ.
Wọn ò lè mọ̀, wọn ò lè mọ̀ torí Rotesam, wọn ò lè mọ̀, wọn ò lè mọ̀. Kò sí wọ́n ṣe lè mọ̀, kò sí wọ́n ṣe lè mọ̀ láéláé, wọn ò lè mọ̀. Even I will never name Pierce anti-justice. I will never call Pierce, and Pierce single-handedly foot the bill of embalmment. Single-handed, ó tún bribe bàbá Mohbad kó lè lọ sign. Because I said pé, ah, bàbá Mohbad ò ní sign kìíní yìí. Ìgbà táwa ṣe lè bàbá Mohbad lọ sign, ó ní, "I don't worry, ṣe bí owó ló fẹ́, máa fún." Màá wá ṣetán, màá wá pẹ́ nìyẹn anti justice. They might do one or two things not right, but you can't just be calling people anti-justice. Tẹ́ bá pè mí anti-justice, do your worst. Oore kí ni ìpá ṣèdíjú pé ó pàdé ìdí lábẹ́jẹ́ lọ, ó ní tẹ́lẹ̀ ṣe ni. Àwọn tẹ́mì tó jẹ́ bona fide anti-justice, ẹ̀ tí ẹ̀ kì í sọ̀rọ̀ ń pa wọn, ẹ̀ kì í sọ̀rọ̀ ń pa wọn. Yes, Black Velvet, come up if you want to ask me questions. Instead of going somewhere else to talk about me, come up and ask me questions. I will never call Sammy Jojo anti-justice. Were you not referred to as an anti-justice before in the past? Were you not? Are you anti-justice, or were you anti-justice then and you change now? When they were calling Velvet anti-justice, I said to them, I said, I can never call Velvet anti-justice. It was Velvet and myself that went to Temi's platform. We went on their panel to go and debate with them. Velvet went first, then I went to support him. Now, will I call such a person anti-justice? I defended him. Now, Velvet is calling, when they've called you anti-justice, you are calling somebody anti-justice. If they even made error, give them a pass at the shoulder, but don't throw them away. Don't throw them away. I won't do that. Some people will be calling Yinka, I am Yinka anti-justice. I won't call I am Yinka, even though she's been naughty. She has called me anti-justice. Hey, ẹ gbà mí o, ah, àṣà anti-justice ní Supreme. Ah, ó ti sọ fẹ́mi, ṣùgbọ́n èmi ò lè pòun lá anti-justice. Not with the sacrifice she made in justice for Mohbad. Sambada, mi ò lè ṣe é. Mi ò ní ṣe é. There are some people I know. I know their antecedents. I know what they have contributed. I know how far they have gone in this case. It does not have to be in monetary alone.
Mi ò ní pè wọ́n ní anti-justice. Àwọn kan máa pe Mama A2 ní anti-justice. Àwọn kan máa pe Mama A2 ní anti-justice. Ah, anyway, wọ́n bá ti pe Mama A2 ní anti-justice, mo máa jà. Mo máa jà.
Àwọn tó ń sáré kiri ní ground nìyẹn o, from one station to another station.
Mo máa jà. Wọ́n máa ní Mama A2, wọ́n ṣe fídíò, Mama A2 is anti-justice. Mo máa jà. Anyway, tó bá ti pe Mama A2 ní anti-justice, mo máa jà. What the heck? Àwọn tó ń gbé ojú jáde that declare themselves anti-justice, àwọn kò ní bàjẹ́, àwọn kí lorúkọ gbogbo àwọn ọmọ òṣì yìí, mi rántí wọn mọ́. Ọmọ tó dàbí ọ̀bọ yẹn, kí lorúkọ ẹ̀? Oh shit. Tó ń bá Tẹ́mi sùn. Ah, ẹ jọ̀ọ́, ẹ rán mi lọ́sí. Oh God. Kí lorúkọ bọ̀bọ́ yẹn now, guys? Ẹ mo rántí ni. Pythagoras. God bless you, Pythagoras. Àwọn yẹn tó ń declare ara wọn as anti-justice. Ẹ mélòó lẹ drag wọn? Ṣó ní ohun tẹ́ ṣe fún wọn ni? Tell me. Ṣó ní Fẹ̀yìnkẹ́mi náà tó máa ń wá all the time, tó máa sọ̀rọ̀ sọ̀rọ̀, tó máa change direction conversation, tó máa da gbogbo ẹ̀rú. Kò ní bàjẹ́, ṣó ní ohun tẹ́ ṣe fún wọn ni? Is there anything you did? The bona fide ones. Then what about the àwọn small small, bóyá àwọn tó kàn ṣe their injustice but they make one or two mistake, one or two mistake. Àwọn ìyẹn lẹ fẹ́ ẹni tí èèyàn bá lè dààmú ló ń lẹ̀dí mọ́. Àwọn tó sí àǹkó Olúwa tó sì ṣó ní tẹ́ ṣe fún wọn ni? Ẹ mélòó lẹ ti ṣe fídíò tẹ́ ti drag wọn? Ẹ mélòó lẹ ti drag wọn to destruction? Ẹ mélòó lẹ ti drag wọn? Àwa jẹ́ àwọn tó ti ṣe fún yín nígbà kan rí, àwọn lẹ wá fẹ́ máa lẹ̀dí mọ́, àwọn lẹ fẹ́ máa ṣe ẹ́ she's anti-justice, I'm gonna ganga, I'm gonna do this. Ṣó ní ohun tẹ́ ṣe fún Top Movie? Ṣó ní ohun tẹ́ ṣe fún wọn ni? Is there anything you did to them? So àwọn tó ti ṣe one or two things, ẹ ti ẹ̀ wo ọjọ́ kan, ọjọ́ kan. Did I drag Yomi? Yomi kept dragging me. Ṣé mo drag Yomi? Mo try, because bí Yomi ṣe ń bá mi fún àwọn tẹ́mì ní pressure yẹn, inú mi ń dùn ni. Mo try, but Yomi will come, á máa fi orúkọ mi parọ́. Yes, àwọn King White, ṣọ́ ìjọ wo anybody ti drag King White? No, you want to start dragging Sammy Jojo, Sammy Jojo that has been running up and down, up and down, go here, go there, go there. Bí bàbá ṣe lọ sọ́dọ̀ VDM, bí driver ṣe lọ sọ́dọ̀, bí Ṣadé ṣe lọ sọ́dọ̀ VDM. Even if it did not yield anything, it was an effort. Gbogbo effort Yomi, kí ló ti yield? It was an effort. It was an effort. You know how many days they spent in Abuja when we sent them there? It was an effort. Oh, he took with them to VDM so that he can go and sabotage it later. Oh gosh, people are so dumb. So dumb. So dumb. So he went, at least gbà tí VDM lọ, tí a contact VDM, tí VDM tún ṣe his own time, even if he came to exonerate Sam Larry and Naira Marley, even if he came to exonerate them, they were not in the house. Wọ́n ti ṣẹ̀wọ̀n oṣù mẹ́rin mẹ́rin. I don't even know, was Sam Larry locked up too? Yeah, I think so. Wọ́n ti ṣẹ̀wọ̀n. They were not in the house until someone indicts them. Ṣé bully ló pa Mohbad ni? I am not saying they cannot orchestrate it from afar, but someone must indict them. So ìgbà when I was supporting Naira Marley pé no, Sambada, Naira Marley was not in the country. Wọ́n ní ẹ Naira Marley, àwọn tẹ́mì ní Naira Marley sanwó fún mi. Àwọn kan ní mo gbowó lọ́wọ́ kíní kan, mo ti gbàgbé nǹkan tó ń pè yẹn. Naira Marley sanwó fún mi. Ní ìsìn àwọn kan ní ẹ double agent. Double agent, I don't understand. Ṣé pé mò ń ṣiṣẹ́ fún Wùmí?
Mo dẹ̀ tún wá ń sọ publicly, or bí mo ṣe ń sọ publicly pé Wùnmí ló pa Mohbad yẹn, mo kàn ń fìyẹn ṣe ojú ayé ni. Lábẹ́lẹ̀, Wùnmí ń sanwó fún mi, mò ń ṣiṣẹ́ fún un. People are mad. People, orí wọn, they are so, I think,
Supreme, Supreme.
Ah.
Ṣé o rántí pé Wùnmí lọ ó lọ dárúkọ ẹ ní national TV?
Ṣe ti gbàgbé yẹn? Ó lọ dárúkọ mi National TV. Ó ní woman yẹn kò kí ń sùn, ṣì sọ ṣe ó tún parọ́ mọ́ mi, ó lé mi 24/7, ó fi tẹ́mì lẹ̀, ó dánú lé mi 24/7. Wùnmí, Wùnmí, èmi wọ́n bá sọ tí wọ́n wá sọ pé mo ní personal vendetta pẹ̀lú Wùnmí, àwọn that same conversation, wọn kan máa ní pé she's double agent. People are just, oògùn náà fi ń báwọn ẹlòmíì sọ̀rọ̀. They are so gullible. Orí wọn máa ń fò lọ when some people are talking to them. Common sense wọn máa, it eludes them. How can you say, "Ah, you are always dragging Wunmi, you are always calling Wunmi"? Do you have a personal vendetta with Wunmi? Yet that person, that same conversation, somebody will be saying she's a double agent, she's working for Wunmi, I'm giving information to which people? Mo ń fún àwọn tẹ́mì ní information. Àbí mò ń fún Wunmi ní information? Àbí mò ń fún Kabiru ní information? Me understand double agents. Yeah, I don't get it. Okay, seal. It's not juju. Most people on J4M have fish brains, and I am not insulting anyone. All right, oh, mo ti gbọ́ yín.
Supreme, let me quickly say this because
Black Velvet, you keep coming. I don't know if you are falling in here or you dey waka pass. Come up here and let us engage. It's gonna be unfair if you go to a platform I don't want to come to be talking about me. Come, let us engage. I will give you the all the time. Tell me, enumerate your rationale for calling Sammy Jojo double agent or for agreeing that I am a double agent. Although you didn't say it, but you kind of agreeing to it. You like Firefox. Wọ́n bá ti ń bú mi bì kan, Firefox á ní exactly kò bú mi o.
Supreme, let me say this so that I can mute back.
Kò bú mi o.
Yeah. Yesterday they call you double agent. Yeah. At the same time, wọ́n ní wọ́n ṣe phone forensics lórí fóònù King White, and you are very close to King White. Nígbà tí wọ́n ṣe phone forensics, ṣé wọ́n rí níbẹ̀ pé òun gbàbọ̀dè? Tí wọ́n bá rí níbẹ̀ tí wọ́n fi sọ pé double agent ni kí wọ́n gbé jáde.
Ọmọ tó ń ṣe owó ni owó, owó ní kókó. Lẹ́yìn owó, owó ló ti kù. Lẹ́yìn owó, owó ló ti kù. Owó ni is a strategy to extract money. Strategy to extract money. Orúkọ mi ló máa jáwó. Inú mi dẹ̀ dùn pé orúkọ mi ń jáwó. It's a strategy to extract money. Strategy láti extract owó ni. That is why they will call someone double agent. That's why I said double. That means I'm two-faced. I'm saying I'm justice for Mohbad, but actually I'm working for Wunmi because there's no any other part. There's no any other part. I'm Wunmi need the other part. Or am I double agent? I'm working for justice for Mohbad and justice for Baba Mohbad. I don't think that is what they meant. They meant I'm justice for Mohbad and justice for Wunmi. Tí bá tiẹ̀ fẹ́ lọ ṣe justice for Wunmi sí, wọ́n máa lé mi ni. Wọ́n máa lé mi ni because wọ́n ní believe me Sambada. Sambada. Àwọn gan, àwọn tẹ́ ń sọ, àwọn tẹ́mi gan fi yín ṣe yẹ̀yẹ́ pé ẹ̀ ń pè mí ní double agent. Wọ́n ń fi yín ṣe yẹ̀yẹ́ pé òpònú làwọn eléyìí. Òpònú ni yín for calling me double agent. Òpònú ni yín for calling me double agent. You guys are so stupid. Àwọn gan fi yín ṣe yẹ̀yẹ́ pé Orí wọn ò pé, torí wọn bá pé ṣérù Supreme ló yẹ kó máa pè ní double agent. I hear them say it. I hear them say it. But tí bá jẹ́ double agent ní kí pọ̀nrípọ̀ gbá yín lọ ṣe, go and do your worst. Ẹ lọ pé òkú ń pópó, ká gbé ẹbọ lọ sídìí èṣù. Kẹwò bóyá orí yín kọ́ lẹ máa fi gbé. Èmi ló sọ, tàṣẹ tàṣẹ ni mo fi sọ, ẹ máa fi orí yín gbé ni. Ẹ máa gé lẹ́yìn double agent, tọ̀hún double agent. Will I call Kudi double agent? No. Inú bí mi fún Kudi. Because if not for Kudi and Bossman and co, Odumosu wouldn't have been hired, contracted. But they were like, ah, ẹ jẹ́ ká fún chance. But hey, they did what they did. When they did it, that is how best they knew. That is how best they knew. Káláwọn náà mọ nǹkan tó mọ̀ lẹ́ni, maybe they wouldn't have done it. Everybody reach this our level of understandings or understand justice for Mohbad at different times. Nǹkan táwọn kan mọ̀ lẹ́ni ká náà mọ̀ before GoFundMe, they probably wouldn't have put their money in GoFundMe for Baba. Ká náà ti mọ̀ nígbà yẹn. They probably wouldn't have. Ìgbà ìjọ wo lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ bá Smith and Bankole ká sọ fún wọn pé kọ́ńjọ́ kọ́ padà wá àmọ́ pé ní quarter to. Ní quarter to. If they knew what they knew now, they probably would have acted differently. That is the beauty of life. That is the beauty of this life. Àwọn sọ pé àwa irú Perkins ń ṣe show, ṣé Perkins ní máa dá lóhùn? Perkins ń drag mi, màá wá fún yẹn ní relevance. Ìyẹn bí abirùn bí kòjọ abirùn kòjọ nǹkan ẹbọra. Sáwọn yẹn ni màá máa dá lóhùn. She's anti-justice. Anti-justice nǹkan táwọn míì máa ń sọ. If you tell them to spell it, they can't. They can't. Ẹ wo, Papa Mohbad, I'm going to advise you, Crunchy Queen, howdy, tẹ́ bá ti bínú tán, I'm available. Tẹ́ bá ti bínú tán, I'm available o. And you know me, I will never allow them to call you anti-justice. Mommy, Momsi Nise, Momsi Nise, come up. You don't put me for trouble. Wọ́n lèmi ni mo, Mọ́njọ́lá lèmi ni mo dọ́rọ̀ òun sílẹ̀. Kò sí nǹkan tí Supreme sọ, èmi tí mi ò sọ̀rọ̀ rárá. Orúkọ mi ṣáṣà ń jáwó. Orúkọ mi ṣà ń já owó ṣá. Ó wà alright. Èmi tí mi ò sọ̀rọ̀, I kept telling that woman, please come again, kò yé mi. Please come again, kò yé mi. Come again, kò yé mi. At the end of the day, ó lèmi ni mo sọ̀rọ̀. Ah! Okay. Ọlọ́run ṣàánú mi o. Orí rere lórí èmi o, orí rere mo ti kékeré mọ iṣẹ́ Olúwa, mo sì tún dàgbà sínú ìmọ̀ rẹ̀ o. Èmi kì í jà o, I'm a lover, I don't fight. Even if I fight you today, tomorrow I will say hi. Because Bible says, in as much as it lies in your hands, be at peace with all men. I'm at peace. Mi ò bá IT guy jà. Mi ò bá jà. He abused me. When it was time, I responded to him. National bó ṣe wà bẹ́ẹ̀ yẹn tó bá ṣẹ̀ mí, bàbá ìjà. Ìyẹn mi pé we are sworn enemy. No, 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 no. No, no, no. I don't gang fight. I don't gang fight. Mi ò bá yàn ṣe gang fighting o. Because I don't inherit people's enemies. I don't. And I don't want anybody to inherit my enemy. But if you align with the truth and you are standing with the truth, and mo gbé truth dání. Oh, you just woke up ni, okay. Olúwa ṣeun tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ọmọ kan ò jí sínú ọjọ́ òní yìí báyìí sìn. Ọlọ́run ṣeun. When When they were dragging Kudi on Temi's platform, I defended it. I defended it. Mi ń bá Kudi sọ̀rọ̀. If I was gang fighting, I would have been happy. I don't do it. When Ishak was joining Buki to drag Kudi, I defended Kudi. Mo dẹ̀ bú Ishak, mo ní tóbìnrin méjì bá ń jà, kò yẹ kó o dá sí i. I don't gang fight. Lórí ìkànnì yìí, èmi nìkan ni mo lè sọ pé mi ò kí ń gang fight. Mi ò gang fight. Mo mọ bí àwọn kan, ìjọ tí Kàrímọ́ bú mi, mo mọ báwọn kan ṣe ń fi ṣe national anthem. Mi ìgbà tí Kàrímọ́ tó wá jẹ ojú gbogbo wọn, mi ò fi ọ̀rọ̀ yẹn ṣe national anthem lórí platform tèmi. I didn't do it. That is ilé ire náà ti bí mi with good characters. Mi kì í yájú ságbàlagbà, mi kì í kọjá àyè mi. It's only a stupid woman being ló máa sọ pé mi ò ní good character. I have the best character lórí ìkànnì yìí, clean with no blemish. When I was doing pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, kó máa já mi bọ́, it was the passion in me that made me do it. Èwo ló kàn mí? It's not everything mo máa ń ganu sí. Mi sọ̀rọ̀ sọ̀rọ̀ Ìmísí, mi sọ̀rọ̀ sọ̀rọ̀ Ìyá Ìbejì, mi sọ̀rọ̀ sọ̀rọ̀ Regina, because to me, kò bá ìjọmọ kékeré ló fẹ́, tí marriage bá máa break, ó máa break. Kò bá ìjàgbàlagbà ló fẹ́, tí marriage bá máa break, tí kò bá ní break, kò break. Ṣadé Ọkọya, àgbàlagbà ló fẹ́, marriage ẹ̀ ò break. Regina, àgbàlagbà ló fẹ́, marriage ẹ̀. There's no formula for a marriage. So kí ni mo fẹ́ ganu sí fún? I wish her all the best. If it's reconcilable, they reconcile. If it is not reconcilable, everybody go your way. I cannot ganu sí. I cannot. Marriage kò sí formula fún. I have seen pastor and pastor go their separate ways. I have seen people court for 7 years, no sex, no nothing. At the end of the day, they got married, marriage yẹn break. I have seen people court for 2 years, they got married, they are still together till today. There's no formula. Because your marriage breaks does not mean you are the worst person in this world. Because your marriage did not break does not mean you are the best behaved person in this world. There's no formula to it. I don't talk about it. The best people can have the worst marriage. The worst people can have a beautiful marriage. Wherever yours, you don't compare one marriage to the other. Whatever yours is, you manage it, you nurture it, you do your best and leave the rest to God. So mi kì í ganu sí àwọn topic míì. Mi kì í ganu sí àwọn míì. I can say one or two things concerning it and I move on. I don't run a show. I'm here for a purpose. Justice for Mohbad. I don't get distracted. Momsi Nise, you are welcome. Mama Zeb, you are welcome. Mide peperempe pe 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 peperempe Ganusi Ganusi. Nemesis El Kama. Ah, ó dà pé mo mẹ́ni tó lo Nemesis El Kama yẹn o. Ta ló lò ó? Mo mọ̀ ẹni tó lo orúkọ yẹn, mo gbọ́ voice yẹn, mo ti gbàgbé. Mo mọ ẹni tó lo Nemesis El Kama. Ah, tani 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 Mama Tip tó Poch. Hello. Bisola, any other question? African 3D Shop. Andy, any question? Black Velvet, I have called you to come up and this. Yes, Bella. Yes, mo mọ̀ pé orúkọ ẹ̀, mo ṣàmì ẹni tó lo kìíní yẹn, mo mọ̀ ọ́. Bella ní sẹ́. Bella ní Queen Bella ní Queen Bella ló lò. Yes, I got it. Bella, please come up and come and ask me questions if you are confused about my stand. Wunmi ló pa Mohbad is my stand. Anybody come and ask me question. If you think I'm double agent, come and tell me why you think I am a double agent. Firefox, I'll give you the opportunity. Come and ask me why you think I am double agent.
Come and Ganusi. Yomi Fabiyi was here. Yomi Fabiyi Araba. It came with Yomi Fabiyi Araba with that picture. Come up and Ganusi. Ask me why I am a double agent. Let me see. K Crown, come and ask me here where I can answer you, where I will not be dropped.
Good morning, Supreme.
Come and ask me. I will give you opportunity to ask me why you think me, Sammy Jojo, or Rotesam are double agent. Bialebe, yes, ask me, why do you think those trios are double agents?
I can't ask you that because I don't think that that's not what I think about you. So, yeah, I have nothing to say because I don't know who he is.
Okay, what about Sammy Jojo?
I don't I don't think Rotexam is a double agent.
What about Rotesam? Thank you. God bless you. Where's the clap button?
So, Supreme, I don't know if you were around on TikTok a couple of days ago. I think it was the day before yesterday. I had expressed my thoughts and my stand on everything. So, and I think I know you enough to know that if you decide to, be around everyone and try to support everybody, you're going to obviously like let behind the slackers and leave them behind. That's the kind of person that I know you to be. So wherever,
Yes, you got it. 100%. Let me clap for you. Don't lose your thoughts.
wherever, yes, wherever it is that you
Come on, come up if you think I'm double agent.
One second, please, ma. So wherever it is that you choose to abide or float, that's fine. I don't have a problem with that. You're my elder, so I shouldn't have issues with you. If there was anything that I had issues with was the initial stage, the day you had your platform when Sam Jojo came in, and I didn't really understand what was going on, but along the way, I got clarity and I understood what was going on. So thank you so much for having me. Hello, Uncle Andy. And
Thank you, thank you. The day they called you a double agent, the day they call you a double agent, I stood for you.
Thank you, Nemesis. Thank you. Thank you.
I said no.
yes, Supreme.
I want chairman ló jẹ̀bi.
Yes, Supreme. Yes, Supreme.
If they think you are a spoiled brat, why did they not be the àgbàlagbà?
Yes, Supreme.
I stood for you against all odds. Even when they said this guy was close to you, when Papayo said, "I blame you," Timoni, no, you cannot blame me. I stood for you. That does not mean
Yes, Supreme.
I am chairman's enemy or chairman is my sworn enemy. No, we move. Stop moving.
Yeah, we definitely do move.
Howdy. Long time no see.
I can coexist with everyone. So thank you so much for having me.
I have to coexist. Tibi tire la bí ẹ̀dá.
Yeah.
We all, nobody is going to be left behind in justice for Mohbad. A máa drag ara wa along ni.
Respectfully, ma. Yes, ma. Thank you so much, ma.
Thank you. Thank you for saying you do not believe any of us, any of those trios are double agent.
Yeah, ma.
Thank you.
I didn't exonerate Sammy Jojo. I said I don't really know much about him regarding yes.
You say you really don't know that. That is a safe place to stand.
Yeah, so yeah, I know Rotex Sam, I know you, so I can definitely, and if they ask me about Mr.
Thank you.
Andy, I can definitely give my own 2 cents. So, and I don't think Mr. Andy is a double agent either. Nobody thinks you're a double. I don't think you're a double agent. I just feel like people are just like, in the heat of the moment and confused about preconceived notions. So,
And they are the one confused. I can't help their destiny. I'm sorry.
you can only control what you have control over. So it is what it is.
Exactly. Thank you.
But then, Supreme, I can only beg you for one thing.
Go ahead, darling. Yeah, so.
Be kinder a little bit.
I should be kind.
Be kinder, like in your yes, in your yes, in your deliveries.
I should be kinder. I should be nicer.
I know you are just you, but
Ẹ má bínú, Aries ni Aries, Aries, Aries.
I know you're just you, but that's the only thing I can beg you for. Thank you so much, ma.
Yeah, I will take notes. Let me use that opportunity to make a disclaimer or a general apology.
Yes, ma.
If you think I have been harsh to you, it is not intended. Sometimes people will say, oh, the sniper will say, you know, Papriano when he's in his elements. Sometimes, èmi náà ní elements. Èmi náà menopause. Sometimes the hormones.
Yeah.
True, true.
Àbí sometimes àwọn hormones yẹn wọ́n máa ń ṣe balabala balabala, wọ́n máa ń jà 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 jà.
Yeah.
I'm hot, I'm cold, I'm hot, I'm cold, I'm hot, I'm cold. So ẹ máa fún èmi náà ní grace pé hormones, why can't you guys give me grace too? But I'm sorry if I have been harsh.
All in one, you have a heart. All in all, you have a heart, and that's what I resonate with. So you're good.
Thank you, darling.
Thank you so much, ma'am.
Thank you, thank you, thank you. Good, good, good. Thank you, darling. Anybody that thinks Sammy Jojo is a double agent,
Sorry, Supreme, I have a question. Please, I have a question.
Yeah, go for it.
I know you've been following everything that's been going on with Brekete since yesterday.
Yes, I have.
What can you say in regarding to like today, like moving forward to tomorrow? Like, how can we help Baba Mohbad?
Only one thing I have. Baba Mohbad should come clean. Period. Come clean the accounts.
That's
Torí tí kò bá come, you see, to me, my philosophy is the easiest thing in life is the truth. You can maintain it. You cannot maintain lies. You will be ṣàlàyé, ṣàlàyé, ṣàlàyé because you want to finger people's brain. You will have a long story for a simple thing. But for me, I can tell you, mo san 610 fún Yomi níjọ́ kan báyìí, mo san 500 níjọ́ kan báyìí, mo san 200 níjọ́ kan báyìí.
Yeah.
Boom, ó ti tán. But when you want people to confuse people to convince them, I don't have to convince you. I make statement of fact. Statement of fact are always very short, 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 ṣókí, ṣókí. Baba Mohbad, Baba Mohbad needs to just speak the truth.
But Supreme, Supreme.
Well, this is the statement of account. And you cannot give Brekete a statement of account that ended last year or June this year. The statement of account that he's going to print, Gracie, ó wà ń bẹ̀ yẹn, ó dẹ̀ ń gbọ́, has to carry today's date. In total, in total.
So now, Supreme, I have another question because right now, Baba Mohbad is in like a limbo. To peradventure, during the analysis of the account, QH Radio calls in, and says to Brekete that he put such and such amount of money in his
Hold on, hold on, hold on, hold on. QH Radio calling.
already.
No. He's saying if.
If okay, if okay.
If he does that, because Baba Mohbad mentioned today that the only account he has is the Access Bank. And so I don't know. Is there a way that any of you that are, justice for Mohbad?
But he knows. He already asked him. He already said, "Do you have another account?" People are emailing Brekete. People are getting in touch with Brekete. He has.
Yes, but Baba, he's going to take Baba Mohbad's word.
It's only been diplomatic.
Okay, and Supreme, that's not what I'm really saying.
Hold on, hold on. Nemesis, Nemesis, Nemesis,
Can somebody reach Baba? Because
Nemesis, Nemesis.
Hold on, jẹ́ kó béèrè question. Ọmọọba ìjọ ẹ dúró ná.
Okay, go, go.
Can somebody reach Baba for?
Yes, Supreme, we understand that, his judgment might be clouded now and he's only going to be listening to maybe a certain group of people. But from their responses of everything that's been going on, they are not seeming like they're trying to help him, like, speak the truth and get the help that he needs where he needs it. Is there a way that somebody, like someone amongst us, can like reach out to him? Because Supreme, I know you know what I'm saying.
Reach out, you mean reach out to Baba?
Yes, can somebody reach out to him? Like, I know that, there's justice for Mohbad, like somebody in justice for Mohbad, not his team. Like, can just reach out to him and just talk to
Nemesis.
Me, I cannot.
him.
I will have volunteered, but if I do one year, she wants to be in the forefront.
Hold on, hold on, hold on,
She wants to be in Kini.
hold on, Supreme. Let me say this. I know where you are coming from. I think you have empathy for Baba Mohbad.
Yeah.
And I believe myself and Supreme, we have empathy for him. Actually, his co-team, yeah, his co-team, what happened at Brekete today? They all arrange it. Baba, this is what you are going to present. You understand me? In case if they are talking about the GoFund, just tell Brekete that you have no explanation. It's your brother, blah, blah, in the US. You see, they all knew that Joseph Aloba will appear today. They've coached him. Yes, no doubt.
Yes.
Yeah.
Yes.
And hold on. And tomorrow too, I believe they will coach him as well. But where you are coming from is because of the empathy that you have for Joseph Aloba.
You understand me? Now, you see, at this stage, Supreme have said it all. The only thing Joseph Aloba can do is a man of himself. This man is in late 50s. He have his own brain. He have his own thinking faculty to think for himself. You understand me?
Yeah.
For him is to come clean.
Yeah.
Either you send 100 people from those who are not supporting his ideology in the last 1 year or 2 years. If he don't want to listen, he will not listen.
Correct.
That's true. That's true. But that's the thing.
You understand me?
But that's the thing. At this point, because he knows the severity of what he's going through, and some of us understand it. That's really my own issue. Because like, this is not like coaching and all that. Like, this is his reality, guys. This is not TikTok anymore. It's not fair. It's no more like this is not TikTok. Like all those coaching, like, oh, you just present, you talk this one. They are still rehearsing what they will do. Like it's not about that anymore. And I don't know if he's even coming clean with them on his own end. Do you understand? For them to be thought processing like this at this point. Please, whoever is listening to me, if you know you really love Baba Mohbad and you're for him and you feel so much and you understand the severity, I beg of you, just tell him to come clean. Then why you have no understanding why.
Hey, Nemesis El Kama, why don't you take up that mantle?
Yes, God. Supreme, you know you're always putting mantles on everybody. Mind you, I don't want them to say that I no Supreme.
No, if you are suggesting something, kí ni yìí pọ̀ ó tóbi ó
I don't want anybody to say that I did something or the other. Like Baba Mohbad is already
irú tèmi ni ká wá fi fàgbọ́n. Okay, let's give it to Crunchy Queen to go and do.
exactly. Mhm.
Crunchy Queen.
Yes, that's why I was saying because
Báwa sọ fún wọn kán come clean.
or Susie for Justice because she has more.
Susie tó wá sọ. Susie speak one word in 1 minute.
Yeah, she
She's too slow. She's not gonna be able to speak it fast enough. Crunchy Queen ló lè ṣiṣẹ́ yẹn. Àbí Undisputed Diamond, ìwọ tí ẹ make ara ẹ useful nínú justice for Mohbad.
okay. Let me
So Undisputed Diamond, come up here. Come and make yourself useful.
is it Diamond?
Not just staying at the comments and be laughing and be saying, you know me, I don't unmute. Ó dẹ̀ jẹ́ lọ, ó jẹ́ lọ, ó di DJ nínú kinní yìí. Ó ò dẹ̀ ní anything tá a lè sọ pé
Ah no, Crunch Queen. No, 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 no.
Crunchy Queen.
Kò lè work like that though.
I'm only Crunchy Queen. Supreme.
Eh?
Sorry.
That's
Undisputed Diamond bá wa bá bàbá sọ̀rọ̀, wọn ò mọ ohun ẹ, wọ́n máa gbó ẹ.
Me not speak English. You speak English?
Hello, hello. Undisputed. I think Crunchy Queen. Sorry, Supreme. You've made a good suggestion. Crunchy Queen will be good.
yes.
Crunchy Queen will be good.
Mm-hmm.
Crunchy Queen bá mi jà lọ́wọ́, ó ti di associate ara ẹ̀ from me. I was told by many people that Crunchy Queen went on a platform and disassociate.
Hold on, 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 Supreme. Somebody just sent me a WhatsApp message. Come, hold on, hold on. Come claim for what? Let me explain. I believe the person might be in FYP or in here.
Okay.
Now, when we are saying come clean, Berekete have asked Joseph Aloba, how many accounts do you have? What Joseph Aloba should do is to present his account, not the one being shaded. You understand me?
Exactly.
Not the one being shaded. That is what everybody means come clean. It's regarding to the money donated either in the Access Bank or the Wema or the GoFundMe.
Exactly. Let him
Come clean.
And also the timeline, the timeline, the timeline, the timeline as well.
Orí accountability. Yes.
That's what it means to come clean.
Because what I mean by that, yeah.
Yes, let him tell us. Okay, èmi wà níbi àwọn mẹ́rin báyìí, one co-host. It was Ishtok, Jokem, I think York. I don't know who the fourth person was. Tó ń co-host báyìí, tó dẹ̀ ń say, okay, now we have this. And that day, Ishtok announced 40 something thousand naira in the Access account.
That they were able to bring the money to 40 something thousand naira in Access account. So for Baba to now say only 16 péré, níbo ló wá ti rí 20 something tó san fún kínní? That's what we mean by come clean. Èmi ò ní secret, èmi máa fọ́ gbogbo ẹ̀ lójú ni. Come clean. And do not say your Wema account is personal, because on a live show, live and direct, QH Radio asks you, níbo ni kí n kówó yẹn sí? You said, kọ́ bá yín fi sínú, you will prefer Wema account. Wema, the last money he gave you on his show, ìgbà tẹ́lẹ̀ fẹ́ lọ ṣe repeat, ẹ fẹ́ lọ ṣe another autopsy. These videos are there. So Baba, don't even talk to Baba. Guresi, ẹ má lọ disgrace Baba ń bẹ̀ yẹn. Just come clean. Òkú ò kì í fi ara pamọ́ fẹ́ni tó máa wẹ̀ fún un. You can ẹ lè irọ́ ò lè máa lọ títí títí bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ gbé the same receipts tẹ shade tí mo ní àwọn copies ẹ̀, tí chairman ní copies ẹ̀, tẹ lọ shade, tẹ lọ mutilated results, tẹ lọ gbé jáde. Ẹ lè tẹ láti last year, ẹ mọ iye owó tẹ tútù gbà sí gan right now. Ṣe báwọn ndají kan tún sì fún yín lówó ní not too long ago kó tó di pé gbogbo yín tún dàrú ń bẹ̀ yẹn, àwọn critical thinkers. So Baba just need to say, this is it, this is it, this is all the money, this is what we have done, this is what. Although tó bá lò fún personal need náà, just come clean. I use some to renovate the roof of my house. It was leaking. I used some to build the house of God. Just come clean. The truth is always the easiest. The truth ò ní ìdí àlàyé púpọ̀. Ṣàlàyé, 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 máa lo big English láti dàyàn lórí irú irọ́ ló wà ń díẹ̀. The truth is always a statement of fact and very short and sweet ni. I gave 610, I gave 500, I gave 200, and there was 100 that Sami Jojo collected. Simple. Tó bá jẹ́ pé rọ́ ni, ká gbé receipt jáde. Simple. Kò ní ẹ̀hẹ́ so tá kò ní gbogbo àlàyé story inú. The truth is always very short and sweet. That's what we meant by come clean. Wo ẹ wo ẹ ṣe mí jẹ́jẹ́, this is what happened. You know? Ah, lè sọ pé bàbá Mohbad máa wo owó nínú àkáǹtì ẹ̀ báyìí, kò ní nánú ẹ̀, kò possible. I said it, ẹ má dáwó fún un. Owó lágbára, ẹ lè kàn kó 200 million séèyàn lọ́wọ́, kẹ́ kó $200 million sí mi lọ́wọ́ tí mo dẹ̀ ní ìdówó tí màá fi san mortgage. Excuse you? Máa sọ fún yín pé mo ti yánú ẹ̀ lò. Ẹ wo gbàtán ní wọ́n jí gold. Look at this issue of gold between Ara and people. At the end of the day, Ara sọ pé kè é gbóhùn lọ sí court. Tá bá dé court, court á ní kí n máa fún yín $10 a month. Má dẹ̀ máa san $10 a month. Ló bá tán. Ó ti tán. Ẹ̀hẹ́. Kò ní okay. Ó ti sọnù, ó ti sọnù. Kò sí ní dábàá. Bóyá ó sọnù o, bóyá kò sọnù o, ó ló ti sọnù, ó ti sọnù náà nìyẹn. Let's go to court. Tá bá dé court, court á ní how much can you afford a month to pay off the gold? Èló ni gold? $20,000. Àrà sọ fún ẹ pé I can only pay $15 a month. This is my mortgage. This is how much I make. This is all my bills. I can only afford $15 a month. Judge á ní gbàgàm, $15 a month là á máa san. Ló bá tán. God bless America. Ó bá tán. When I told you that movable asset is not an asset, níjọ́ yẹn tí mo sọ pé ẹ má invest lórí gold, kò ń ṣe nice investment. Èèyàn kan lè gbé, olè lè já, ó lè já gold yín, ó lè sọnù. Àwọn gold bracelet, wọ́n máa ń kọ́ aṣọ ní party, wọ́n á kọ́ léèsì, bracelet á jábọ́, ẹ wá máa wá àìmọ̀ ìgbà tí wọ́n máa wá bracelet káàkiri nílẹ̀ ńlẹ̀ ní party. One of my bracelets got missing that way. Má sọ, kò tó 2 weeks ni mo sọ̀rọ̀ yẹn ní ọ̀rọ̀ àrà ṣẹlẹ̀. Kò tó 2 weeks ni mo sọ̀rọ̀ yẹn lọ̀rọ̀ woman kan ṣẹlẹ̀ pé òun ra gold lọ́wọ́ Tẹ́mì, òun ò rí gold, òun ò rówó. So fact làwa máa ń sọ ń bí, kò sí sugar coating anything. That's what we mean by come clean. Tó bá dẹ̀ òun nánú ẹ̀, ó nánú ẹ̀ náà nìyẹn, òun kò sí ní tá lè ṣe sí, but let him come clean. That's all I'm saying by come clean.
My own definition of come clean pé bó ṣe rí rèé, bó ṣe rí rèé, bó ṣe rí rèé. And coming clean kò fa long story. When someone is telling you a very long story, he's trying to finger your brain and lie and make you forget. Tó bá máa fi parí story wọn, you will have forgotten the question you asked. You will have forgotten. Oh yeah, Undisputed, can you take that man to láti bá a pé Baba Mohbad? Àǹtí ẹ̀ ṣàmì pé mi ò kì í on mute náà wá sọ nìyẹn.
Supreme, a vivid example was, yesterday when Brekete said he was going to give him some money and they asked for his bank account details. They said Baba Mohbad, I don't know, he gave the account he gave, it was, he had, I think his battery was low and all that, so he couldn't access his account details or something like that, or because of that his battery died and he couldn't receive money or something funny.
Network issue from the bank. Network issue.
Network issue from the bank, yeah. And then, they asked him for another bank, information. Had he given Wema Bank or, something, or yeah, he would have been able to, probably get the money that yesterday. But he gave out a FCMB bank that, Berekete's representative was not able to generate the account num like the account name, which would say Aloba Joseph.
To me, I still feel Baba is playing some kind of games undertone.
So yes. So today, when Brekete tried to like, iron that out and clear it out, there were expressions and countenance that was shown on Baba Mohbad's face.
Undertone.
And that's how you're able to see or understand that somebody is being cajoled or being coached or coerced into like his presentation. Because eventually Brekete now said, ah, let them just go to POS and do POS and give him money. Do you understand? He had another expression. And that expression right there was like, ah, hey, I don't go cool. If I to say I don't give them account yesterday, I for collect that 500. So I think he saw that. And I feel like that's just the Holy Spirit trying to like show him that if you just say how it is, you might not be in so much problems. But right now, Brekete even said it that, a lot of things, water don't pass garri or something like that. And there are a lot of allegations on his head. I read in between the lines when people speak and when people state stuff. And from there, it just corroborates and validates what it is already that I know. So anybody that can please reach out to Baba. Iya Oba, I know that you're a very sweet mother, you're loving,
Ó ń gbé yín mọ́ra ni o.
ma.
Good morning, Queen Bella. No, no, no. Ah,
Ìyá ọba sweet bàbá,
No, Iya Oba,
Supreme, to
ìyá ọba ò sweet
no, Iya
say the
pẹ̀lú bàbá o.
Oba, no, Iya Oba, Iya Oba.
fact, eh, to say the fact this morning, nǹkan tí bàbá ṣe, Ọlọ́run, disgrace of the highest order ni. So Brekete is asking Baba, "Baba, do you still have any other account?" Any Wema yẹn lẹni àti GoFundMe, and you are a liar. You are telling a lie. You don't have only one bank. Kò í ṣe báǹkì kan lẹ́ni tẹ́yìn gan mọ̀ lọ́kàn ara yín. Ẹ tẹ́mi mímọ́ bá ń kópa tí ẹ bò yín bẹ̀ yẹn tó ní bàbá ó yá má parọ́ mọ́ sòtítọ́ ọ̀rọ̀ ẹ máa la hàn jáde pé mo ní Wema Bank, mo ní ibo lẹ ti rí FCMB tẹ fún màá tẹ ní kó fún yín ní 500K. Ṣé ẹ̀mí mímọ́ ló gbé yẹn náà wá fún yín ló ní kẹ́kọ̀ọ́ FCMB? Bàbá, you better speak the truth. Kò sí nǹkan tẹ́ fi ń bò eléyìí, kò sí bójúbójú ń bẹ̀. That GoFundMe ó ní iye tó jẹ́, and you cannot, if you lie to us, the general public, you cannot lie to Brekete because he had evidence of all these things. Gbogbo nǹkan tó gbogbo GoFundMe yẹn bó ṣe lọ, Brekete ní everything lọ́wọ́ bàbá, and the man know that you are a liar, you are telling lies. Wọ́n tún push yẹn tún ní only one account lẹ́ní. Bàbá, bàbá, and announcing ten ten sunkún ẹ tẹ́tẹ́ ní you are going through a lot, tẹ́ bẹ̀rẹ̀ sí ní ké bí ẹni pé wọ́n náà yín lẹ́gba lánàá. Ẹ igbe yẹn ní Brekete wò mọ́ yín lára ló ṣe fún yín ní 500K. Ẹ̀ẹ́dẹ̀ tí gbà ìyẹn ka yín lára. Ẹ kẹ̀kẹ́ mú statement wá, ẹ tún wo bẹ́ẹ̀ ṣe sọ láàárọ̀ yìí.
Ẹni GoFundMe yẹn gbèsè Múyìwá tí ó sì ń bi bíbáyìí, Múyìwá tó wà l'abroad. Bàbá, ṣé ẹ ní email account ni? Because gbogbo wa, àwọn àdúrà gan kò jẹ́ sọ pé òun ò ní email account. Ẹ ní email account, so without ṣé orí fóònù nìkan lẹ ti ń communicate pẹ̀lú Múyìwá? Múyìwá bó ṣe wà yẹn, ó máa ní Yahoo account, ó máa ní Gmail account. So gbogbo èmi ní gbogbo transfer tó ṣe, everything, he can forward everything through his email account. Lánàá yẹn, láàárọ̀ yìí, ẹ wá kó sí aṣọ choir church. Ìyẹn ka yín lára ju gbogbo nǹkan tá à ń sọ yìí lọ, àbí ẹ mọ̀ pé ìyín bẹ́ẹ̀ ṣe ṣe láàárọ̀ yìí, ẹ kàn bá ojú ara yín jẹ́ ni. Ẹ ó ń ta mí, ó ń ro mí, àwa public la mọ̀. Odidi owó GoFundMe, wọ́n ní kẹ́ ẹ explain bówó ṣe rí, ẹ wá ní kó máa bá Múyìwá sọ̀rọ̀. Múyìwá ó máa sọ iye tó wà nínú account.
Ìyá ìyá ọba,
Bàbá, tí gbogbo bó dẹ̀ ṣe ń lọ, gbogbo ẹ̀ lẹ́mọ̀.
Ìyá ọba, ìyá ọba, Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú, kò lè tó yìí.
Ẹ Mr. Andy.
Amẹ́ríkà ní family wa wà, Naija ní baba Mohbad wà. In fact, Western world ta wà, òun ló easy jù. Míì wá ò ní láti lọ sí anywhere. Account ẹ̀ ni wọ́n link mọ́ GoFundMe. All what he needs to do is just to print. Tó bá ti ní printer nínú ilé ẹ̀, which I believe majority of people living in the West have printer in their house.
Ó ti tán.
And if you don't have, just go to the cafe and print it out. Tó bá ti print ẹ̀, tó bá
Simple.
Àbí o.
ti print ẹ̀ immediately, PDF, scan ẹ̀, kó fax ẹ̀ sí baba Mohbad àbí kó fax ẹ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ direct, kó tiẹ̀ fax ẹ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ direct.
Ló bá tán.
You understand me? And tó bá happen pé wọ́n remit owó nígbà tí wọ́n change owó, because nígbà tá a calculate owó yẹn is about, I think it's about $26,000, if I'm not mistaken.
No, you are not mistaken, plus some change.
Okay, good, thank you. Nígbà tí wọ́n ṣe owó yẹn, ó léye tó jẹ́ ní náírà. Okay, if family wa now transfer the money, some money to Joseph Aloba pé ẹ fi ṣe nǹkan báyìí, ó máa hàn nínú statement Joseph Aloba. You understand me? That is why you see we have been saying this.
Mo ń gbọ́ yín.
We have been saying this. You need to come clean. Ẹ dẹ̀ má gbàgbé pé ẹ má gbàgbé pé chairman ó ti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó submit kankan ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ìgbà wo ni tí a máa lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Possibility. Ó lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó lọ, ó lọ, ó lọ.
Ọ.
Ṣé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Irọ́, before now.
Ọ.
Ó lọ before now, ó lọ before now.
Okay.
Ṣé ẹ rí, ẹ má gbàgbé pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà is a social media person. You understand? Ó dẹ̀ láwọn tó ń ṣiṣẹ́ fún un.
Yes o. Gbogbo bó ṣe ń lọ náà rí.
Gbogbo bó everything ṣe ń lọ ni wọ́n ń rí. You understand? So that, ṣé ẹ rí, ẹni tí ò jẹ gbì kò ní kú gbì.
Eku gbì o, bẹ́ẹ̀ ni o.
Is you see, gbogbo wa, nǹkan tó so wá pọ̀ òun ni Mohbad. Mohbad ló so wá pọ̀.
Ọmọ yẹn ni.
Àánú ni bàbá Mohbad rí gbà.
Bẹ́ẹ̀.
Àánú ló rí gbà.
Bẹ́ẹ̀.
But ó ṣe wá láàánú.
True true. Mohbad dẹ̀ ni.
Ó ṣe wá láàánú ni pé
Ó fayọ̀ fọ́.
Ó fayọ̀ fọ̀.
Bàbá òdẹ̀jọ́ lóòótọ́ sí gbogbo nǹkan tó ṣe tí àánú tó rí gbà yẹn, bàbá
Ẹ bàbá ò ṣòótọ́. Bàbá ò ṣòótọ́.
Àwọn bá mi ṣayé, bá mi ṣayé àbí bá mi ṣe
òjò lóòótọ́. Wọn ṣóòótọ́.
Bàbá ò ṣòótọ́.
dẹ̀ lọ ṣe.
Bàbá ò ṣòótọ́.
Irọ́ yẹn, irọ́ yẹn sì wà lẹ́nu bàbá, kí bàbá máa sọ pé only access nìkan lẹ ní, bàbá.
Bí bàbá máa sọ pé òun lálàá Mohbad yọ sóun, ó fi yẹn
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún bí yín pé ẹ ọmọ lálàá Mohbad ẹ àná ló ń sọ yẹn o.
láwo nìyẹn. Bàbá Mohbad àná tí Mohbad bá yọ sí yín tẹgbàtẹgbà ni tí ẹ bá wá justice. Ó ní Mohbad yọ sí yín, ó lè go through something.
Ah.
Mohbad yọ sí yín, ọmọ tó kú tó wà mọ́ṣúárì ẹ̀ tí ì sìn ẹ lẹ́ ń ṣe, ẹ̀ ń ṣe party fún ẹ, pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹrin, ó wá yọ sí yín, ó lẹ́ ń go through what? Ẹ ṣe party, pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹrin fún ọmọ tó ti kú.
Wọn ti irọ́ tiẹ̀ náà pa.
Àbọ̀ ọmọ wo lẹ ṣe birthday party fún?
Ọmọ twenty six years old.
Ẹ ti lọ sí party lóríṣiríṣi tọ́rí yín tó ṣe ṣó káàkiri. What are you going through?
Ẹ ti kọrin ní chọ́ọ̀chì.
Ẹ ti lọ sí Ọlọ́ládé ṣe nǹkan tẹ lọ táwọn èèyàn ṣe, ẹ wá sọ pé go through a lot.
He is going through a lot.
A lot what?
Another orin, wọ́n tún ti kọ another orin o, wọ́n dẹ̀ ń go through a lot.
Ẹ ti kọrin pátá pupa, ẹ ti kọrin igi ewédú, ẹ ti sọ pé tẹ́ni ọmọ olófo, ẹ ti bú gbogbo èèyàn, ẹ ti ṣépè fún gbogbo èèyàn, ẹ wá lẹ́yìn go through.
Bàbá ẹ máa parọ́. Àwọn máa bójú wọn jẹ́, wọ́n dẹ̀ ń go through a
Ẹ
Let me say this.
lot lórí irọ́.
lẹ́ẹ̀ fojú wọn jẹ́.
Let me say this.
Kí lẹ, what are you going through, baba? Stop ṣe bẹ́ẹ̀. Ayi.
Let me say this. If Joseph Aloba have done the right thing in this justice for Mohbad, gbogbo nǹkan tá à ń sọ ẹ̀, we will be less concerned.
We would have gotten justice.
You understand me? We will be less concerned. Kò bá òun kó kò bá òun kó gbóbìnrin mẹ́jọ, we will be less concerned.
Ó wá lọ sí ó lọ ń ṣojú àánú, wọ́n patronize kínní. Kí ló ṣe ní kọ́ ni? Ọmọ ọba ṣe ní kọ́ ni.
Mohbad ò yọjú sí wọn pé yá bàbá mi, ẹ jẹ́wọ́ o, ẹ tètè máa sọ òótọ́ o.
Ẹ̀ Mohbad ò yọjú sí kó sọ fún yín pé ikú tó pa òun leléyìí.
Mr. Andy, ẹ tiẹ̀ máa wò wọ́n. Supreme, ọjọ́ tọmọ yẹn pé 2 years remembrance tá à ń ṣe ń bíbí báyìí, wọn ò bọ́ síta kọ́ dìde ìṣẹ́jú kan fọmọ yẹn and you are going through a lot.
Kó bọ́ síta ní. Ó ní péjì bàbá Mohbad, picture Mohbad mélòó ló wà ńbẹ̀?
Hmm?
Ṣèbí shout out bàbá Mohbad ṣe sọ pé bàbá Mohbad, Bukky Jesse sọ pé ẹ ṣe shout out fóun.
Ẹ tún kọrin tán, ẹ tún ní Mohbad o, kọ́dún kò pọ̀ kò ẹ̀ ó pínpín ó pọ̀ pa o.
Bukky Jesse ní ẹ ṣe shout out fóun, ẹ gbowó.
Ẹ gbowó.
Ẹlẹ́yìn go through, what are you going through?
Ìgbà tọmọ yẹn pọ́dún 2 tá à ń ṣe ń bíbí báyìí tí gbogbo wa ń jọra mọ́lẹ̀ tá a ní ẹ ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ̀yin àtàwọn méjì obìnrin tó lo ìgò bí ìgò bàbá Bádàrè ìkọ́nà ń dárí jì mí bí mo ṣe ń pe bàbá yẹn, bàbá tó ti kú tó pè pé wọ́n sì ń fọhùn.
Èmi ló ń go through nǹkan nínú justice for Mohbad jù yín lọ. Bàbá Mohbad tó ń kijó mọ́lẹ̀, tó ń fẹsẹ̀ ráyè bàbá Mohbad, kílẹ̀ ń go through?
Ẹ ń kígbe àwọn free enemy ni ò jẹ́ kẹ́ rí justice o.
Ẹ ti celebrate lórí ọ̀rọ̀ ikú ọmọ yín.
Hmm? Mohbad ló máa fìyà jẹ yín bàbá.
Èmi tí mò ń jà fọmọ yín, wọ́n drag mi pé èmi, I'm two faced, I'm double agent, I'm
Àwọn free enemy yẹn náà, àwọn ló tì yín lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́ fi ń lọ bójú ara yín jẹ́ ń bẹ̀.
Bàbá ní ẹ̀ ń go. What are you going through?
Àbí àwọn free enemy yẹn kọ́ ni?
What are you going through? What are you going through? Tell us. What are you going through?
The last show tẹ́ ṣe, ẹ̀ ń go through a lot. The last show tẹ́ wọ Kampala nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ show, ó ní ọmọ kan tó wá gbé wáìnì fún yín, ẹ̀ dẹ̀ ń go through a lot.
Eh,
Ẹ mú wáìnì àbẹ́ ẹ̀ mójú wa kọ́ lẹ ṣe mú.
This is Mohbad's dad.
Dey play bàbá máa tan rẹ̀ jẹ. This is Mohbad's dad introduction. Kinní kan tó máa ṣe kinní kan ni àbí kò lórin tẹ́ ẹ kọ́ fún wa. Àwọn public tó donate owó sí GoFundMe, ẹlẹ́ẹ̀ máa bójú gbogbo wa jẹ́, ẹ̀bẹ́ ẹ ti bójú ara yín jẹ́ báyìí. Èmi mọ̀ pé bírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ ti dé báyìí lórí GoFundMe.
Lẹ́yìn mọ̀, èmi gangan ló yẹ kí n pòwe yẹn. Ṣebí gbà tí mo sọ fún gbogbo public ní 2 years ago, ẹ̀ gbọ́ sí lẹ́nu.
Gbogbo igbe abiyamọ, ìtara abiyamọ, gbogbo ẹ ti dé báyìí. Hmm? Ọlọ́run Mohbad tó máa bójú yín jẹ́, òun ló ti dé sí yín lọ́rùn yẹn.
Wọ́n ní Mohbad Mohbad came on my dream kò console me.
Èmi ń bọ̀ kọ̀ọ̀kan, ire mi dẹ ire mi ó ń bọ̀ pẹ̀lú mi láti sọ fún oníkálukú, láti sọ fún ọjọ́sí gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí justice for Mohbad, nǹkan tó fojú public rí lórí GoFundMe.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ọlọ́run ẹ̀san ti wá dọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láńgẹ́lì tọ́lọ́run fẹ́ lò fún gbogbo wa pàṣán fáwọn ọmọ aláìgbọràn bíi Jòsí. Mo sọ, mo tútù sọ, ẹ kọ́ for me, ẹ̀yin bàbá, ẹ kọ́ for me, mo tútù sọ pàṣán. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni ó fẹ́ fún ẹ ní pàṣán yẹn. Pàṣán yẹn lọ kó gbogbo statement yẹn, lọ kó gbogbo ẹ̀ wá. Ibi tó gbowó GoFundMe dé, tẹ́ pín dé, tẹ́ pín dé, tẹ́ bá fẹ́ jẹ́ kí ara Ọlọ́run kó sán pa yín, gbogbo àkáǹtì yẹn ni kẹ́ wú jáde o. Tẹ́ bá fẹ́ tẹ́ fẹ́ ojú ara yín, tẹ́ fẹ́ bàjẹ́ lọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, torí ẹ̀ bójú àwa jẹ́, ojú alọ́ba family gọ́gọ́gọ́gọ́ lẹ fẹ́ yẹpẹrẹ báyìí. Wọ́n ti public ti ṣe wọ́n tán lè ṣe. Ẹ bá má wàá rí nǹkan kan jẹ, kí kẹ má rí bí kápẹ́ńtà yín, kẹ má rí ṣe kò káyé. Ẹni jíìpù tẹ́ ń wà, ẹ kó gbogbo mísíkì tẹ́ fi sí, ẹ gbé mẹ́gáfọ̀n, ẹ gbé sí, kẹ wà láti ọjọ́ Tadé Kòròdú, kẹ máa polongo fíìmù yín. Ibi tí public bá yín dé, ó ti tó gẹ́ alùbátà ẹ̀dá rẹ̀. Ẹ má bàa yé public kankan jẹ́. Odidi owó GoFundMe yẹn tán ní kẹ́ fi ṣe nǹkan autopsy, kí lẹ gbé wá? Inconclusive, akásàrà toxicology. Tẹ bá ní bẹ̀rù Ọlọ́run, ẹ̀yìn amówó yẹn àbàjẹ́ owó tútù, owó àwọn ìyá aláta, ó ń romí, ó ń romí, ẹlòmíì fàṣẹ mẹ́rin márùn. Kí n tiẹ̀ gbàgbé àwọn diaspora, àwọn tí Naija ń kọ́.
Àwọn tó ń faṣẹ́ wà ń bẹ̀, àwọn abiyamọ tó ní pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó má ṣẹlẹ̀ sí generation nínú òrùn.
Wọ́n lọ sínú òórùn. Àwọn ará Nàìjíríà wọ́n á pọnmọ sẹ́yìn, wọ́n á pọnmọ sẹ́yìn, wọ́n á rù nǹkan sórí, wọ́n máa
Ẹ àwọn màmá mi wọ́n ní jẹun, wọ́n ní jẹun. Ẹlòmíì ara data 40,000, 50,000.
Bàbá Mohbad ẹ̀ lójú àánú o.
Wàláì, èpè gbogbo wọn máa mú yín bàbá. Mo tútù sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bójú wa jẹ́ yẹn, Ọlọ́run máa bójú yín jẹ́. Ibi tẹ́ ẹ pín owó GoFundMe dé, ẹ̀yìn àti mú ìwà
Ìyá ọba, ìyá ọba,
Wọ́n máa sọ pé Wùmí Wùmí ní
ìyá ọba, ìyá ọba,
kí Mohbad tó bá
connection, Wùmí wà powerful.
ìyá ọba,
tọ̀tá yín jẹ́, kẹ́ tètè ṣàlàyé. Daddy mi, mò ń gbọ́.
ìyá ọba.
Inú ń bí mi gidi sáà.
You come for Joseph Aloba, we will come for you.
Ẹ kàn fọ̀ mí kémi, ah, ẹ mọ̀ pé Mohbad ti gùn mí ṣá, Mohbad ti gbé mi wọ̀ bí mo ṣe wà yìí.
Mommy,
Bàbá ti gbé wọn wọ̀.
Ọlọ́run ọba. Ah, mi ìwẹ̀ yìí mọ́ kankan.
mommy, ṣó lè pé bàbá, ṣó lè pé bàbá fún wa?
Lórí Yorùbá wò lélẹ̀, ṣé lè pé bàbá?
Ọlọ́run, bí mo ṣe wà yìí.
Irú
Ẹ
Ṣé lè pé bàbá?
Yorùbá
bàbá wo náà ń pè? Bàbá kọ́.
Ẹ mommy,
ṣé lè pé bàbá fún wa?
Bàbá ni.
mommy, mommy, ṣe lè pé.
No, assignment here goes to Undisputed Diamond.
Can you imagine? Mohbad sì wà ní morgue.
Can I speak now?
Wọ́n mú kẹ́míkà, wọ́n dà sọ́mọ yẹn lára.
Bàbá ò mọ Undisputed
Àwọn
Yes,
Diamond.
ọ̀kà,
please.
Undisputed Diamond kò bú bàbá rí bọ̀ ọ̀dẹ̀ mọ ohun ẹ̀, wọ́n máa gbé aago ohun ẹ̀ dẹ̀ sweet.
Can I Am I audible?
àwọn ọ̀kà.
You are audible. We want you to help us call Baba the public.
Yes, my sister.
We the public.
All right. Can I speak?
We have assigned you. Hold on.
Oh, sorry, Undisputed Diamond.
Yes.
You will speak. You will speak now. Supreme, I think we need to reach consensus now. I think we need to appoint Crunchy Queen to speak on behalf of the rest of us that's trying to unravel the mystery.
Bàbá ò like Crunchy Queen. Láti ìgbà tí Crunchy Queen ti kọ lẹ́tà sí Shitu ni bàbá ò ti like Crunchy.
Sí Sanṣítù.
Ah, no,
No, no, no. Ẹ
Ọba àmọ́
we don't want
gbàgbé.
láìkí wọn.
it.
Olóòótọ́ ìlú ní kàlùnà, olóòótọ́ kì í lẹ́yìn.
We need a neutral person, someone that he
Ṣóyè yín.
And that is why we are appointing Undisputed, and she has a very sweet voice.
has never met, a new face.
Mommy.
And she's pretty.
Yes.
Bàbá dẹ̀ like ọmọ tó rẹwà.
All right. Thank you. You've said it three times. Now this is my response for that. Then I'll go to what I want.
Not me, the public.
Okay, this is my response. Me, no English. Me,
Bàbá kò gbọ́ English, ọ̀rọ̀ yìí fi máa wọ̀ ni.
Me, no English. Cannot speak English. Temuro, real name Teresa Ricardo. Me no English.
Bàbá kò gbọ́ English ò bá lẹ́jọ́ máa fi sọ̀rọ̀.
Ẹ èdè Yorùbá máa sọ̀rọ̀. Ò ń gbọ́ Yorùbá mà.
Okay, thank you. Now I'm trying to find out what happened. You know, we were just waking up. So what happened at Brekete today? Can you please?
Wọ́n wá dá wa padà sẹ́yìn.
No, Undisputed. Why are you doing this now?
No, mommy, let us Supreme, let us explain to Diamond.
You want to bring fresh ah.